Lónìí lórí ètò GCK ojoojúmọ́, à ń wo ìbí ọ̀tun tí a mọ̀ sí àtúnbí. Jẹ́ kí n bi ọ́ léèrè, gbìyànjú láti dáhùn ìbéèrè yìí tọkàntọkàn. Ṣé ó ṣe léyìí fún mi? Ǹjẹ́ o tiẹ̀ ti jowú ọmọ ààrẹ orílẹ̀-èdè rẹ rí? Tàbí ọmọ ọlọ́lá kan ládùúgbò rẹ? Tàbí ọmọ ọba? Tó bá dàbí tèmi, ó ti ní ìrírí yìí rí. Ó ti rí ọmọ olówó bí wọ́n ṣe ń dàgbà pẹ̀lú ikọ̀ láyìíká wọn tí wọ́n lè rán níṣẹ́, tí wọ́n sì ń lọ sí iléèwé olówó ńláńlá tí ó wù wọ́n, tí wọ́n ń ṣa iṣẹ́ tí wọ́n yóò ṣe láwùjọ. Àbí kò tán, bàbá wọn kúkú lè gbé owó ńlá kàbìtì kalẹ̀ láti ṣe ohun tí wọ́n bá fẹ́. Ìbéèrè nìyí, ǹjẹ́ àǹfààní wo ló wà nínú gbígbé ìgbé ayé ọ̀tọ̀ǹkùlú? Jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì láti gbọ́ òtítọ́ nípa ìbí ọ̀tun tàbí àtúnbí.
Ẹ wo Pétérù kìíní orí kìíní, mo wo ẹsẹ̀ 23 níbẹ̀. Bí a ti tún yín bí ìbí tuntun sínú ìjọba ayérayé. Pétérù kìíní orí kìíní ẹsẹ̀ 23, bí a ti tún yín bí. Sóye yí ọ. Nígbà tá a sọ pé bí a ti tún yín bí, ó túmọ̀ sí pé nǹkan kan ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ lákọ̀ọ́kọ́. Eléyìí ni ìbí tara, ṣùgbọ́n nísìnyí a tún yín bí. Eléyìí ni ìbí tuntun, kì í ṣe láti inú irú tí ń díbàjẹ́ wá, bí kò ṣe èyí tí kì í díbàjẹ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run tí ó ń bẹ láàyè tí ó sì dúró. Àbí ìbí tuntun, ìbí lákọ̀tun nípa ọ̀rọ̀ Ọlọ́run. Eléyìí ni omi náà, omi náà ni o nìyí o. Ọ̀rọ̀ Ọlọ́run tí ń bẹ láàyè tí ó sì dúró. Tí a tún wa bí, ó túmọ̀ sí wípé kò dúró, kò dáwọ́ dúró lákòókò Nikodémù. Dídi àtúnbí kò dáwọ́ dúró nínú iṣẹ́ àwọn àpòstélì. Dídi àtúnbí kò dáwọ́ dúró nínú ìran àkọ́kọ́. Ó sọ wípé ọ̀rọ̀ tí ó sọ wá di àtúnbí ó ń bẹ láàyè tí ó sì dúró títí. Ó wà lárọ̀ọ́wọ́tó lónìí. Ó ń bọ̀ wá sí ọ̀dọ̀ rẹ lónìí. Mo lè fojúnú wo àwòrán ayé rẹ, ìgbé ayé rẹ yóò tuntun. Mo lè fojúnú wo ìrísí rẹ. Ẹnikẹ́ni tó bá rí ọ lánàá, nígbà tí wọ́n bá wá rí ẹ lọ́la, wọ́n ó wí pé kí ló ṣẹlẹ̀ sí ọ? Ìwò rẹ ti ọ̀tun, ìgbé ayé rẹ jẹ́ ọ̀tun, èdè ẹnu rẹ jẹ́ ọ̀tun, àhánrahàn rẹ, ohun gbogbo nípa rẹ di ọ̀tun látàlẹ́ yìí lọ. Nítorí pé ó di àtúnbí, kìí láti inú irú ìdíbàjẹ́, ṣùgbọ́n èyí tí kìí díbàjẹ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run tí ń bẹ láàyè tí ó sì dúró títí láé. So wà níbẹ̀? Mo ní so wà níbẹ̀? Báwo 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 ni eléyìí yóò ṣe ṣẹlẹ̀? Ẹ wo ẹsẹ̀ ìkejìdínlógún 18 nínú Pétérù kìíní orí kìíní yẹn, ẹsẹ̀ ìkejìdínlógún. Níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé a kò fi ohun tí díbàjẹ́ rà yín padà bíi fàdákà tàbí wúrà. A ò lè dàtún bí nípa wúrà àti fàdákà. Jẹ́ kó yẹ kó yé ọ, ọ̀rẹ́ mi. Ọ̀dọ́kùnrin tí ń lọ sílé ìjọsìn, obìnrin tí ń lọ ṣọ́ọ̀ṣì. Mo lọ sí ṣọ́ọ̀ṣì, èmi náà ń lọ. Mo ń san owó, mo ń fowó sílẹ̀, òye dára. Ìjọ nílò owó láti kọ́ ìjọ, ilé ìjọ tó dára, láti fi òrùlé sórí ilé pé tá a bá ń jọ́sìn lọ́wọ́ tójò bá ń rọ̀ ká lè wà lábẹ́ ibòji. Ṣùgbọ́n wúrà àti fàdákà, fàdákà àti wúrà, owó àtohun gbogbo tó ń fi sílẹ̀ kò lè yí ọkàn padà, kò lè yí ayé padà, kò lè mú kí ó di àtúnbí. Pé níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé a kò fi ohun tí díbàjẹ́ rà yín padà bíi fàdákà tàbí wúrà, kúrò nínú ìwà asán yín Tí ẹ̀yin ti jogún láti ọ̀dọ̀ àwọn bàbá yín wá. Ẹ wo ẹsẹ̀ 19, 19. Ó sọ pé bí kò ṣe ẹ̀jẹ̀ iyebíye. Tó bá di àtúnbí, ẹ̀jẹ̀ Jésù Kristi yóò wẹ̀ ọ́ mọ́, yóò sọ ọ́ dọ̀tun.
Bí a ṣe tẹ́tí sílẹ̀, a kọ́ àwọn nǹkan kan. Àkọ́kọ́, a gbọ́dọ̀ tún wá bí. Tí o bá gbọ́ mi níbikíbi tí o wà báyìí, a ti bí ọ sáyé ná. Ṣùgbọ́n ǹjẹ́ o ti di àtúnbí? Àbó ò gbọ́, nígbà tí a fẹ́ bí ẹnìkan sáyé, irú ẹni bẹ́ẹ̀ ò lágbára àti yàn bóyá nú ẹbí tàbí ìdílé tó fẹ́, ìlú gan tá fẹ́ bí sí tàbí tó fẹ́ yà sí, kò sí nípa rẹ̀ láti yàn. Ṣùgbọ́n lẹ́yìn ìrírí àtúnbí, Jésù fún wa ní àǹfààní ẹ̀ẹ̀kejì láti yan ohun tí ó dára fún ìgbé ayé wa. Èkejì, a tún wa bí nípasẹ̀ ìgbàlà Kristi Jésù, àti pé ìkẹta, ìbí ọ̀tun a máa mú ìbùkún àrà ọ̀tun bá ayé ẹni.
O ní àǹfààní báyìí láti yan bàbá tuntun, ẹbí tuntun àti ìlú tuntun. Jésù ń dúró lẹ́nu ọ̀nà ọkàn rẹ. Fún un láyè báyìí, yóò gbà ọ́, yóò wẹ̀ ọ́ mọ́, yóò sì fún ọ ní ìrírí àtúnbí.
Gbàdúrà sí Ọlọ́run báyìí, ó ṣetán láti gbà ọ́ ní ìsinsìnyí.
Sọ wípé àṣálẹ́ tèmi, nígbà tí ọ̀run yóò fọwọ́ kan ayé rẹ, nígbà tí ẹ̀jẹ̀ Jésù Kristi yóò wẹ̀ ọ́ mọ́. Mo wá sínú kókó kẹta báyìí, kókó kẹta. Àwọn ẹ̀tọ́ àkàìníye nípasẹ̀ nínú ìjọba Emmanuel. Àkàìníye àwọn ẹ̀tọ́, àwọn àǹfààní tá a ní nínú ìjọba Emmanuel bí a ṣe wá sínú ìjọba Emmanuel. O kò ní wà nínú ìjọba búburú mọ́ o. O ò ní jókòó sínú ìjọba òkùnkùn. O ò ní dúró sínú ìjọba àwọn ẹgbẹ́ òkùnkùn. O ò ní dúró sínú inú ìjọba àwọn abọ̀rìṣà. Àwọn wọ̀nyẹn ní ìjọba tí ayé. Wọ́n ń pa ènìyàn lára, wọ́n ń sọsẹ́ fáwọn èèyàn, wọ́n ń payé àwọn ènìyàn run, wọ́n ń yí ayé àwọn èèyàn, wọ́n ń dorí ẹ̀ kodò. Ìgbé ayé rẹ kò ní dorí kodò. Ìgbé ayé rẹ yóò wá sókè. Ìgbé ayé mi yóò wá sí òkè lọ́nà tó tọ́. Ọ̀run fi ìdí rẹ̀ múlẹ̀ lórúkọ Jésù. Báwo? Kí ni àwọn ẹ̀tọ́? Kí ni àwọn àǹfààní? Kí ni àwọn ìbùkún? Kí ni àwọn èrè tí ìbí tuntun tá a ní bí a ti ṣe wá sí ọ̀dọ̀ Olúwa? Àkàìníye àwọn àǹfààní ìbí tuntun nínú ìjọba Emmanuel. Ẹ wo Kólósè orí 1 láti ẹsẹ̀ 12, kí a máa dúpẹ́ lọ́wọ́ Baba ẹni tí ó mú wa yẹ láti jẹ́ alábàápín nínú ogún àwọn ènìyàn mímọ́. Kí a máa dúpẹ́ lọ́wọ́ Baba nítorí wípé ó mú wa yẹ láti jẹ́ alábàápín. O kò ní jẹ́ olùwòran, o ò ní jẹ́ olùwòran. Bó ṣe wá lálẹ́ yìí, wá ní nírìírí. Èmi yóò ní wàá jogún ẹ̀, wàá jẹ́ alábàápín nínú ogún àwọn ènìyàn mímọ́ nínú ìmọ́lẹ̀. Ẹ wo ẹsẹ̀ 13, ẹsẹ̀ 13, ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn, ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn. Nígbà tó bá tọ̀ Olúwa wá, nígbà tí o bá ní ìrírí ìbí tuntun tó yàtọ̀ sí ìbí ti ara, nígbà náà ni yóò lè gbà ọ́ kúrò lọ́wọ́ agbára òkùnkùn.
Tí ó sì ti ṣí wa nípò sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Àyànfẹ́ ọmọ rẹ̀ là ń pè ní Emmanuel. Èrèdí tá a fi sọ wípé eléyìí ni àwọn àǹfààní, àwọn ogún àkàìníye tí àwọn tí ó bá wá sínú ìjọba Emmanuel. Báyìí wípé yóò gbà ọ́ kúrò lọ́wọ́ agbára òkùnkùn. Ẹ fún mi ní àmì mìíràn tó dára. Jésù ṣeun, o ṣeun Olúwa, mo gbàgbọ́ kò ní ná lákòókò púpọ̀. Ọlọ́run àánú, wàá rí iṣẹ́ ìyanu àánú yẹn nísinsìnyí Bàbá, ní orúkọ Jésù. Mo gbàdúrà fún gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ti béèrè fún ìwẹ̀nùmọ́, ìsọdọ̀tun àti ìgbàlà àti òmìnira. Mo gbàdúrà, ẹ fún wọn ní ìgbàlà nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹ mú ìrántí ẹ̀ṣẹ̀ wọn kúrò ní ojú yín ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìdáríjìn àti àlàáfíà. Olúwa, ẹ fún wọn ní ipa ọ̀nà láti gbé ìgbé ayé ọ̀tun, ìgbé ayé tó yí padà, kí àlàáfíà balẹ̀ nínú ọkàn wọn. Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín torí àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ní orúkọ ńlá ti Jésù Kristi, a mọ̀ wípé ò lè kùnà. Ẹ sọ wípé orúkọ tá ẹ fi fún Kristi, ó ní orúkọ tó borí gbogbo orúkọ, àti pé ní kété tá a bá dá orúkọ Jésù Kristi, gbogbo eékún ni ó gbọ́dọ̀ wólẹ̀ lórúkọ Jésù. Àwa gbàdúrà wípé gbogbo àrùn kò gbóògùn àti gbogbo ìyọlẹ́nu, gbogbo ọ̀tá ọ̀tá, gbogbo ìpọ́njú yóò tẹríba bí a ṣe ń dá orúkọ Jésù lálẹ́ yìí ní orúkọ Jésù. Olúwa, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu nínú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ ìyanu fún ẹnìkọ̀ọ̀kan, ìwòsàn fún ẹnìkọ̀ọ̀kan, ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ Jésù. Ìsìnwó yẹn, àrùn ọpọlọ, ìwà wèrè, gba ìwòsàn ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ìpákè, ìju, ẹsẹ̀ tó tóbi bíi terin, ohunkóhun tó wù kó wá wú nínú àgọ́ ara, Olúwa, mo gbàdúrà ní ọ̀nà ìyanu, ẹ fọwọ́ kàn wọ́n nísinsìnyí, ẹ dá wọn nídè báyìí, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Àwọn àrùn tinú, àrùn HIV, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, kánsà, ọgbẹ́ ẹnu, ìṣòro kíndìnrín, ìṣòro inú ẹ̀dọ̀, ìsun ẹ̀jẹ̀, ẹ fọwọ́ kàn wọ́n. Iṣẹ́ ìyanu, ẹ fọwọ́ kàn wọ́n báyìí. Ẹ fọwọ́ Olúwa yanu, bẹ̀rẹ̀ sí gbọ́ràn báyìí ní orúkọ. Ẹ mú kí ojú wọn kó ríran kedere kí wọ́n mú gbàdúrà. Àwọn tí wọ́n kàn dùbúlẹ̀ láìsí agbára, kò sókun, bóyá lórí kẹ̀kẹ́ ìyarọ ni wọ́n wà ní, Olúwa, mo gbàdúrà pé agbára ńlá yín yóò, agbára ìṣẹ̀dá yóò fọwọ́ kàn wọ́n, agbára tí ó kún ipá láti dìde dúró kí wọ́n bẹ̀rẹ̀ sí rìn, ẹ fi sí inú ayé wọn nísìnyìí. Dìde, bẹ̀rẹ̀ sí rìn ní orúkọ Jésù. Olúkúlùkù níbi gbogbo báyìí, ohunkóhun tó kí orúkọ àìsàn yẹn kó máa jẹ́, ohunkóhun tó kí orúkọ ìṣòro yẹn kó jẹ́, gba iṣẹ́ ìyanu rẹ, gba ìwòsàn rẹ, gba ìdáǹdè rẹ. Olúwa, ẹ fi hàn nísinsìnyí, yóò sì ṣe. Ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà, lẹ́yìn, níwájú, níbi gbogbo. Olúwa, ẹ jẹ́ kó wá sí ìṣe. Lórí rédíò, ní tẹlifíṣàn ní wọ́n ti ń wò, nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ní orí gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ìjọ, iṣẹ́ ìyanu, ìfarahàn ìṣe, ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí. Bí a ṣe ń la ojú wa, À ń la ojú wa sínú àwọn iṣẹ́ ìyanu àgbọ̀ngbẹ ní orúkọ Jésù. A dúpẹ́ nítorí wípé a mọ̀ wípé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tòní. Ó jẹ́ àkókò tí Ọlọ́run ti bùkún fún wa. A gbàgbọ́ wípé Ọlọ́run bùkún ẹ̀yin náà. Ẹ ó sì fẹ́ tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín o. Àyè wà lórí ẹ̀rọ ayélujára wa láti ṣalájọpín ẹ̀rí yín pẹ̀lú wa. Ẹ kàn sí wa lórí www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Àwọn èròjà ìgbénuró ti ẹ̀mí ó wà lórí àtẹ yìí kan náà. Ẹ má gbàgbé, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tún ti dé tán o. Ẹ pèsè ọkàn yín sílẹ̀. Ẹ wí fún aládùúgbò yín àti àwọn ọ̀rẹ́ yín kí wọ́n kópa nínú ètò yìí, nítorí pé ìbùkún àrà ọ̀tọ̀ ni Ọlọ́run ti pèsè fún gbogbo olùkópa. Ẹ ṣé púpọ̀.